This is the end of the road. The end of the road. End of the road. It is not possible for millions of people to be on this matter. It is not possible for thousands to be on this justice for MOHBAD, which I have always said is justice for humanity. There is something that God wants to let everyone know. God wants you to learn one or two things. That's why this could stay this long. We might have thought that justice for MOHBAD will not be gotten. Well, there are lessons to be learned. It seems we are getting to certain close or the beginning of a particular era, and the happenings around you will let you know. It will make you see. Thank God for social media. Thank God for social media. Maybe you would have been reading this news from one of those soft sell magazines or whatever, and they've given whoever brown envelope, and that person will write stories that are not true. Maybe that person would have been given a bomb letter, and that person would have been blown into pieces, into smithereens. But because social media will give it to you real time, and you will be able to process it real time, and also you will be able to decipher what and what is going on. Is this real? Can this be true? What is the content? What is this and that? Still on justice for MOHBAD. Wunmi is on her own. Wunmi is on her, in fact, she's on her own. Her mother ran down to the US. Wunmi is all alone. MOHBAD's mother, no, she has realized that money is no longer coming. Donations are no longer coming. The report we heard is that she started selling some of MOHBAD's things. Are you shocked? Wunmi is angry. Why would she be selling my husband's thing? And the woman is like, are you crazy? Are you meant? Are you crazy? Like, who is your husband? Your husband what? So people are saying, wow. So the juju that they use in covering MOHBAD's mother's eyes has cleared off. Or the greed is no longer greeding because money is not coming anymore. No one is donating to them. MOHBAD's father suddenly is receiving all of the goodies. Is that why she's taking action like, well, I still need money? Argument started. They said, MOHBAD's mother should be giving Wunmi certain amount of money. Some people said, no, no, Wunmi should be giving MOHBAD's mother's money. Why are they giving each other money? These are two jobless people. It means that money is somewhere that they are tapping into and they are expecting each other to be paid. But now that they have turned back against each other, hey, if you guys have been following the analysis on platform such as this one, particularly what I said, watch out, watch out. Karimo will be the first person to U-turn, and the next person will be MOHBAD's mother. Ladies and gentlemen, I am pleased to inform you that MOHBAD's mother has U-turned, like Wunmi's family, camp, fans, supporters, their life is upside down now. If you hear the fear in their voices, you will be amazed. Fear in their voices. They are so afraid. One, I'll tell you, they are no longer going to get that money that Wunmi gives to them from MOHBAD money, MOHBAD's music revenue. They're not going to get it anymore to continue to scatter and destroy whatever on justice for MOHBAD. They're not going to get two. Many of them, their audio recordings will start popping out. Three, Wunmi will end up in prison. Well, do not let me bore you. Let us listen once again. Ladies and gentlemen, I introduce to you again Karimo. She has something to say. Do not forget to like and share. Don't forget to tap on the subscribe button.
Ẹ ló ń fẹ́ mi lọ́wọ́. Ìjọ́ wo lèmi àti woman yẹn ti sọ? Ẹ̀yin gangan tẹ́ ẹ̀ ń attack woman yìí, ìjọ́ tá a ti jọ sọ̀rọ̀ gbẹ̀yìn, ìjọ́ yẹn ni mo ti bá everybody sọ̀rọ̀ gbẹ̀yìn. Yàtọ̀ sí èèyàn kan nu yín, èèyàn kan yìí ò dẹ̀ ń ṣe woman yẹn. Èèyàn kan tó dẹ̀ ń bá mi sọ̀rọ̀, advice náà ló ń fún mi. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìgan mi ìbẹ́ nìyẹn gan sọ̀rọ̀ mọ́. Gbogbo bẹ́ẹ̀ ni ẹ ṣe ń pè mí, mi ìgbé kọ̀lẹ́ nìyẹn mọ́. Because mi ì fẹ́ kí èèyàn sọ fún mi pé ó tó, ó tó, ó tó yìí náà lẹ́ ń sọ fún mi tipẹ́. Tí nǹkan fi bàjẹ́ débi tó dé yìí. Ẹ̀ ń attack ẹlẹ́lẹ́ni.
Kí ló dé tẹ̀ ẹ́ attack ẹ̀ tó bá jẹ́rọ́ ni mò ń pa? Ìkà ni yín. You all know the truth, but ẹ support nonsense torí pé woman yẹn súnmọ́ ìyá Mohbad, ó ń tọ́jú ìyá Mohbad. Ṣèbí ṣe lẹ fẹ́ kí ìyá Mohbad wá máa tọrọ peanut jẹ lọ́wọ́ yín tẹ́lẹ̀? Ẹ fẹ́ kí ìyá Mohbad máa ṣẹ́ kó máa, ẹ fẹ́ kí ìyá Mohbad kó máa bẹ̀bẹ̀, kó máa rálẹ̀ kó tó mú oúnjẹ lọ sẹ́nu. Ṣèbí nǹkan tẹ́ fẹ́ nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run wá yọ woman yẹn tí ìyá Mohbad as áńgẹ́lì. Ẹ wá ń drag ẹ̀, ẹnu ń sọ̀rọ̀ fún mi, ẹni kíkẹ́ àyímọ́dá àbólórí burúkú ló pọ̀ jù nù yín. Mò ń dákẹ́ tẹ́lẹ̀ torí pé mo respect àwọn tó ń bá mi sọ̀rọ̀. Wọ́n ń bú mi, wọ́n ń drag mi, wọ́n ń bash mi, ẹni kí n máa dákẹ́, mo dẹ̀ ń dákẹ́. But ó dé stage kan, are you done? Ó dé stage kan, mo wò pé enough is enough. Ẹ dẹ̀ bench mi, èmi gan worry, but mo try láti má disrespect any one of you. Why are you dragging that woman? Leave liars alone. Ẹni liars ló ń sọ̀rọ̀ fún mi. Ìjọ́ wo lèmi àti liars ti sọ̀rọ̀ gbẹ̀yìn? Ẹ̀yin gan pàápàá, ìjọ́ wo ni mo ti bá yín sọ̀rọ̀ gbẹ̀yìn? Ìjọ́ wo ni mo ti bá yín sọ̀rọ̀ gbẹ̀yìn? Ìwọ tó gùnkè, Bufes, I'm putting this out to you. Bufes, I'm putting this out to you. Fi ìgbésí ayé ẹ ṣépè sí pé o ò bá ti Wùnmí jẹ́ lẹ́yìn. Bufes, fi ìgbésí ayé ẹ ṣépè sí pé o ò sọ̀rọ̀ Wùnmí láì dá lẹ́yìn. Fi ìgbésí ayé ẹ ṣépè sí pé o ò sọ̀rọ̀ ìbàjẹ́ sí Wùnmí lẹ́yìn. Ẹ máa bá yé Wùnmí jẹ́ ni tẹ́ bá continue this way. Aṣàjẹmàṣẹ́lẹ̀ mi o, gbogbo voice note mi tẹ́ bá ní lọ́wọ́ ẹ gbé síta, ó pọ̀ ńlẹ̀ bìbà. Mo máa sọ́sẹ̀ pé any voice note tẹ́ bá fẹ́ play báyìí máa fi bá yé Wùnmí jẹ́ ni. Mo ń retí o, mo mọ gbogbo ẹ̀yin tí mo bá sọ̀rọ̀. Tẹ́ bá gbé ní voice note jáde, mi bá gbé yálà ìyá jáde, wọ́n á gbọ́ ohùn yín, wọ́n á gbọ́ nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu sẹ́ni tẹ́ wá ń defend nsìn. Olórin kan kọrin kan, ó ní gbogbo oníkálukú ló ní tiẹ̀ lára níbi tó fi há sí òfò èèyàn oníṣẹ́ lòmíì. Gbogbo wa pátá nìmọ́la, ẹni tílẹ̀ bá mọ́ ní bàrà òkìlẹ̀ ń pọ́nlé. Ẹ ránṣọ yín bí tó gbé ya, ẹ fọ́mọ ní fìdàkẹ́yẹ kọ́mọ yeke. Bufes, you are not a saint. You are not a saint. You said a whole lot of things about Wunmi. You cursed Wunmi. Mi mẹ́nu bà àwọn tó kù. Ìwọ tó jáde tó ń act bí saint ni máa fún jẹ. You cursed Wunmi. You said a lot of shit about Wunmi. So don't act like a saint. It was a group call. It was a group call, WhatsApp call. You said a whole lot. So don't act like a saint. Don't attack liars. Whereas liars was not even talking to me. Kí ló dé tẹ̀ ń wẹ́ni tó ń bá Kàrímọ́ sọ̀rọ̀ kiri? Ìwọ ní you are lying. Princess Claude, olórí burúkú ni ẹrú Wùnmí. Ó máa ṣẹ́rú Wùnmí kú ni. Ó máa ṣẹ́rú ẹ̀ kú ni. Wàá máa lọ sódò Ògùn pa. Tó bá jẹ́ route tẹ́ wá fẹ́ gbà nìyẹn. Àǹtí Ṣadé, àbúrò ìyá Mohbad, ẹ máa bá mi ṣáná sí loud yẹn, mò ń bọ̀. Ìyá Mohbad, ẹ máa bá mi ṣáná sí loud yẹn, à ń bọ̀ wá. Ẹ fẹ́ ńlá. Tó bá jẹ́ route tẹ́ fẹ́ tọ̀ nìyẹn, ẹ̀yin méjèèjì ẹ máa ṣáná sí loud yẹn, mò ń bọ̀ wá. Blessing gan tẹ́ ẹ̀ gbóhùn Blessing látijọ́ yìí. Blessing, ṣáná sí loud yẹn, mò ń bọ̀. Ẹ fẹ́ ńlá. You had better call yourself inside. Kẹ́ fi mọ́ bí tẹ́ ẹ dé yẹn, platform méjèèjì àti tẹ́mì tó ń rántí àti platform MFM, ẹ jẹ́ pera yín kẹ́ stop ṣe bẹ́ẹ̀.
Àìjẹ́ bẹ́ẹ̀, iṣẹ́ oṣù 11 yín ó máa dohun àgbéjù sígbó within one minute. I will give them my platform. Wọ́n máa sọ̀rọ̀ sókè, wọ́n máa ṣáná sí loud yẹn ṣàràṣàrà, wọ́n máa fa loud yẹn. Ṣé mọ̀ kẹ́yìn lẹ kọ́ mi? Ẹ̀yin lẹ kọ́ mi o. Ẹ mọ̀ pó pọ̀ ńlẹ̀ báyìí. Mò ń bọ̀ wá sọ̀rọ̀ lórí veterinary doctor yẹn, ló fò ni wọ́n bọ́rọ̀ ṣe jẹ́ kọ́ nìyẹn. But owó kan ṣo tí mo ní ni mò ń yá yìí. Tẹ́ bá tún drag liars, liars ló sọ̀rọ̀ fẹ́mi. Ṣé gbogbo yín ò sọ̀rọ̀ ni? Put it in the bathroom, mama. Ṣé ẹ sọ̀rọ̀ ni? Why are you acting like a saint? Why are you saying he's liars? Ǹgbà wo lèmi ti bá liars sọ̀rọ̀? When was the last time I spoke with liars? The last time we all end it all on that group, WhatsApp group, that was the last time I spoke with liars. Aṣàjẹmàṣẹ́lẹ̀ mi. You are now attacking her as if you'd never cursed Wunmi Bufes. You are attacking liars as if you never said terrible things about Wunmi. Continue dragging liars. You are so pained because ẹ rí update mọ́. You are so pained because why are you so concerned about èèyàn tó ń take care mama? Why are you so concerned pẹ̀lú èèyàn tó ń take care mama, tó ń fún màmá ní joy? Why? Wùnmí tó jẹ́ ìyàwó ọmọ, ìjọ́ wo ló ti check on ìyá ọkọ ẹ̀gbẹ̀yìn? Ìjọ́ wo ló ti check on ìyá ọkọ ẹ̀gbẹ̀yìn? Orí fọ́ ìyá ọkọ ẹ̀, inú run wọn, ìjọ́ wo ló ti mọ̀ gbẹ̀yìn? Ìjọ́ wo ló ti mọ̀ gbẹ̀yìn? Nǹkan tẹ̀dẹ̀ fẹ́ nìyẹn. Ẹ fẹ́ kí ìyá jẹ ìyá yẹn kú. Ẹ fẹ́ kí ìyá yẹn wá, kí ìyá, ẹ fẹ́ lé everybody dànù so that ó máa wá padà wá, a máa sunkún wá bá yín pé òun fẹ́ jẹun, òun fẹ́ ṣe gbá. Wùnmí, èló ló ti fún ìyá ọkọ ẹ tó ti fún ìyá ọkọ ẹ látìgbà tọkọ ẹ ti kú? Because wèrè ara yín máa sọ pé Wùnmí ò ń ṣiṣẹ́. Wùnmí tó ní millions lákàùntì kọ́kọ́ ẹ̀ tó kú, lẹ́yìn tọ́kọ ẹ̀ kó níye tó ti wọnú àkáùntì ẹ̀. Èló ló ti fún ìyá woman yẹn? Ẹ mélòó lóṣù ló ń bẹ̀ ìyá yẹn wò? You are not even talking to her again. You are not, sometimes you will pick your call, you won't pick her call. Route tẹ́ ń lọ yìí, iṣẹ́ oṣù 11 yín ẹ máa sọ di àgbéjù sígbó níbi tẹ́ ń lọ yìí. Màá fún wọn platform mi, àǹtí Ṣadé, Blessing, ìyá Mohbad, wọ́n máa ṣáná sí loud yẹn gan. Èmi ìkà fúnra mi, ẹ èmi ìkà fúnra mi, wọ́n máa ṣáná sí loud yẹn pápápápápá. Wọ́n máa fún yín ní brown sugar báṣà Mohbad. Ẹ sáré, ẹ sáré jìnnìjìnnì. Ṣolórí burúkú ni yín ni. Ẹ má lọ wá o. Ṣe rí ibi tẹ́ ń lọ yẹn? Ẹ tètè yá pé kíkẹ́ padà, ẹ tètè yá padà. At this point, nothing dey happen. Kò sí, kò ségèlè níbi tá a dé yìí, kò ségèlè. You guys should, anytime soon, Ìyá Mohbad is going to come out. Sister Sade will come out. Blessing go ní gbẹ̀yìn, a máa fàájà fún yín gan. Ẹ tètè lọ sinmi ẹ̀dọ̀, ẹ tètè lọ tọwọ́ ọmọ yín baṣọ. Wùnmí, mo sọ fún ẹjọ́ kìíní àná, mo ní the only person tó máa fẹ́ ṣẹ̀ tó tí ò yẹ kó ṣẹ̀ láyé yìí ni ìyá Mohbad. How many times mo sọ fún ẹ pé má ṣe ìyá ọkọ ẹ? Thank you for the gift, ma. Má try láti ṣẹ̀yà ọkọ ẹ. Wọ́n dẹ̀ ń gbé ẹgún woman yẹn, wọ́n ń gbé ẹgún woman yẹn. Ah, wàá lò béèrè tó bẹ́ẹ̀. Màá sì máa sọ, màá tún máa tún sọ, abiyamọ nìyá Mohbad. Kò fẹ́ kí tòun gbé ni, kò fẹ́ kí tòun gbé.
Ọmọ tó wá ń torí ẹ̀ tí ò fẹ́ kó gbé, ìjọ́ wo ló ti rọ́mọ yẹn gan sójú? Ìjọ́ wo nìyá Mohbad ti rọ́mọ yẹn sójú? Everything tí ìyá yẹn ṣe, ẹ máa ṣe. Bóyá tí olóògbé ò bá fọmọ sílẹ̀ sílé ayé, ṣóye yín, bóyá ìyá Mohbad ò bá máa take route tó take yẹn. Ẹ̀yin abiyamọ ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Mi ì sọ àwọn Gen Z tí ò ń ṣàbíamọ o, torí nǹkan tí mò ń sọ yìí kò ní wọ àwọn létí. Tó bá jẹ́ pé olóògbé ò fọmọ sílé ayé lọ, bóyá ìyá Mohbad ò bá máa take side tó take yẹn. Ẹ dúkì wàá máa lọ sódò Ògùn pa kó ń bá mi kí ìyá Lámọ̀kẹ́ tó bá gbẹ̀yìn ilé wọn kọjá. Àbólórí burúkú ni ẹ Ọlájùmọ̀kẹ́, máa lo odò Ògùn pa kó má fìdí yọkọ ẹ, torí owó ò wọlé fún, torí kò lówó lọ́wọ́. Olórí burúkú, tí n bá ń sọ pé Wùnmí lówó lọ́wọ́, mi mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ̀ǹdẹ̀ ṣé ìyá Mohbad gan kébé pé bí ń pa wọ́n ni? Ìjọ kó díjọ́ sọ pé mọ́mì, màá ní kó gbé gàrí wá fún yín. Mọ́mì má nínú oṣù 11 tọ́kọ ẹ̀ ti kú. Ìjọ kó díjọ́ sọ pé mọ́mì, màá ní kó wá já ráìsì lẹ̀ fún yín. Ṣé yẹn pọ̀ jù? Àbí mo ní kó máa bọ́ wọn 24/7? Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin abíagbáyé. Like I said, tí ò bá ń ṣe pé olóògbé fi ọmọ lẹ̀ sáyé lọ, woman yẹn lè má take side tó lè take yẹn, probably because ọmọ yẹn lóòótọ́ wọ́n náwọn ọmọ mi, kódà gan wọ́n ti ń ní ọmọ ọmọ. Ẹ̀yin ìyá, ẹ̀yin abiyamọ, ẹ̀yin lọ̀rọ̀ yìí máa yé. Kí ti olóògbé máa gbé, ìyá yẹn ṣe wo tọmọ yẹn. At this point, màmá, ọmọ tẹ̀ ń torí ẹ̀ ṣe gan, ìjọ́ ò lẹ ti rọ́mọ yẹn sójú gbẹ̀yìn? Ìjọ́ ò lọ́ ti jẹ́ kẹ́ rọ́mọ yẹn gbẹ̀yìn? Tó bá jẹ́ pé nǹkan tó máa bá yín sọ lélẹ̀, tó bá jẹ́ pé olóògbé ló ní ọmọ yẹn, òun àtọ̀ olóògbé ló di ọmọ yẹn, 20 ọdún, 30 ọdún lẹ́ni, ọmọ yẹn á wá yín wá, á ṣe fún yín jẹ láṣẹ Èdùmàrè. Tó bá jẹ́ pé olóògbé ló dáṣẹ ọmọ yẹn, òun ló ní ọmọ yẹn, nǹkan tí bàbá ẹ̀ ò ṣe fún yín, ọmọ yẹn á ṣe fún yín níbikíbi tó bá wà lórílẹ̀ ilẹ̀ alàyè, á ṣe fún yín. Ẹ ti gbìyànjú o, ẹ ti ṣètò àwíkáwí. Olórí burúkú kan, ọpọlọ etí odò, jẹun kó o kú mistress, ó lóun máa jáde fún yín, òun máa fàájà fún yín. Wo sórí tí wọ́n bá ṣe ń jáde tán báyìí, ẹ àtẹ̀mí àti ìyá Mohbad àti Fọláṣadé àti Blessing, àwa ṣáná sí láòdù yẹn, àní gbẹ́ anybody gùnkè, gbogbo wa la máa wà lórí bíbá yìí, à á fàájà fún yín. Ẹ̀ náà béèrè tó bẹ́ẹ̀. À ń retí kẹ́ jáde fún ìyá Mohbad o. Ẹ gbé láyà sílẹ̀, ẹ dárúkọ èmi, èmi ni kẹ́ dárúkọ. The moment tẹ́ bá ti ń dárúkọ ìyá Mohbad, tẹ́ ń drag ìyá Mohbad, wọ́n ń gbáradì fún yín. Ẹ lè béèrè tó bẹ́ẹ̀. Orí bíbá yìí láti máa jáde kó lè go viral. Èmi, ìyá Mohbad, Fọláṣadé, Blessing, a máa wá fàájà fún gbogbo yín. Àní gbẹ́ anybody gòkè. Ẹ lè béèrè tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ pera yín wọlé, kẹ́ ẹ pera yín wọlé. You can come for me, come for me o. You want to report me to kinní kan, you want to ṣe kinní kan. Tá à ń wá ògùn ló máa pa ẹ́. Tá à ń wá gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ ni mò ń rí. Ògùn lákàyé ló máa bá mi fẹ̀jẹ̀ wẹ̀. Tá à ń wá gbogbo ẹ̀ ni mò ń rí o. Mi ò kàn yà sọ́dọ̀ ẹ ni, torí nǹkan tó ń nù ẹ̀ ń pàṣọ, ń nù ẹ̀ ń pàṣọ lábẹ́lẹ̀. Sórí wọn tiẹ̀, alájọbí ló máa dáa fún ẹ. Gbogbo nǹkan tó ń jù síta, gbogbo ẹ ni mò ń rí o. Wàá wó mi lójú títí ò ní kí. Come for me, gbogbo yín.
Gbé yín sáré kàbàkàbà. Tẹ́ ẹ bá try láti drag Liars Don't Lie, tẹ́ ẹ bá ṣe mistake drag Liars Don't Lie, iná tẹ̀ ń dá lọ́wọ́lọ́wọ́ yẹn, ẹ lọ quench ẹ̀. Go and quench that fire that is about to rose to the sky. Go and quench that fire now. You drag Liars Don't Lie, Ìyá Mohbad will come out, Fọláṣadé will come out, Blessing will come out. Ẹlẹ́bẹ̀rẹ̀ tó bẹ̀ tó bá lóun fẹ́ bẹ bàbá Mohbad, ṣé kò ní nǹkan tó rí ló ṣe sọ bẹ́ẹ̀ pé òun fẹ́ bẹ bàbá Mohbad? Kí ni tiyín? Kí ni tiyín? Anybody tó bá fi pé òun need láti bẹ bàbá Mohbad, ẹ jẹ́ kó bẹ bàbá Mohbad, ẹ jẹ́ kó bẹ bàbá Mohbad. Kí ló kàn yín bẹ́ẹ̀? Why tó ṣe jẹ́ business yín? Why tó ṣe jẹ́ dèkì yín? Ẹ má lọ wá o, ẹ má lọ wá o. Liars Don't Lie is someone you don't want to mess with. She is someone you don't want to drag. If you drag Liars Don't Lie, iṣẹ́ oṣù 11 tẹ́ ti ṣe, tẹ́ ẹ ti pariwo, tẹ́ ẹ ti pariwo rátátátáta, ọjọ́ kan ṣo báyìí ló máa di ohun gbàgbé lójú yín. Tí a bá ṣe bẹ́ẹ̀ fún yín, kẹ́ni pọ́mọ àlè Ògúnbáyọ̀ ni mí. Tá a bá ṣe bẹ́ẹ̀ fún yín, ẹ jẹ́ kó continue, ẹ jẹ́ kí liars continue. Ẹ̀yin èèyàn, ẹ lọ máa gbáradì, òtítọ́ fẹ́ jáde, ẹ lọ máa gbáradì. Ṣòwárí wọ CEO wọn, Wùnmí Àṣànà Àpọ̀kọjáyé, ṣọmọ pé wọ́n ní CEO wọn? Má tètè pè wọ́n, má tètè call wọn to order. Èmi ò bẹ̀yìn omi fún yín láadvice kẹ́ stop o. Má call wọn to order. Ṣó yí ẹ? Ṣọ́ọ̀tì ẹ̀ nífẹ̀ẹ́ ṣá. Ó ṣe jẹ́ gbogbo nǹkan tó máa throw ẹ under the bus, gbogbo nǹkan tó máa jẹ́ subject ẹ sí kinní, òun ni wọ́n ń ṣe ẹ́. Ó dẹ̀ ní wọ́n nífẹ̀ẹ́. Tó bá jẹ́ pé òótọ́ kọ́ ni mò ń sọ, kí ló dé tẹ̀ ń wẹ́ni tó ń rojọ́ fún mi kiri? Kí ló dé tẹ̀ ń wẹ́ni tó ń fún mi ní information kiri? Tẹ́ bá mọ̀ pé tòótọ́ kọ́ ni mò ń sọ. Ó kàn ṣe ni láàánú pé àwọn tá a tún fẹ́ bá sọ̀rọ̀, àwọn yẹn náà tún kó sọ sápá. Wọ́n rò pé mo nídìí àwọn, wọ́n rò pé bóyá kinní kan máa ṣe nǹkan kan. Mo dẹ̀ ya jókòó mi. Nítorí ra jókòó mi. Linda, yálà ìyá ẹ̀ ló máa rest. Chat me, let me see what I want to say. Wọn ò gún ìyá yẹn lábẹ́rẹ́ ajá o, ara ìyá yẹn ò yá. Lady woman, Liars Don't Last yẹn, that woman have done so much for mama. She has then sometimes tí màmá náà bá jáde, màmá máa ń dárúkọ woman yẹn pé mummy Mohbad. Àwọn woman yẹn ló ń pè ní Mummy Mohbad, Mummy Mohbad UK. Màmá fúnra wọn máa ń appreciate woman yẹn each time tí wọ́n bá jáde sọ̀rọ̀ pé gbogbo yín, ẹ ṣé o, ẹ kú àdúró tì mí o. Ṣebí gbogbo yín jọ wà papọ̀ tẹ́lẹ̀ ni? Kí ló wá ṣẹlẹ̀ tẹ́ fi ń pariwo? Woman yẹn wá fẹ́ fún màmá lówó. Woman yẹn fún màmá lówó tán, bàtà wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Èmi lèmi fún woman yẹn ní nọ́mbà màmá. Since then, that woman now started taking care of mama láti last year ni o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, màmá wà lọ́wọ́ Tẹ́mì àti Wùnmí. Ìgbà tí woman yẹn wá get in the picture, woman yẹn bẹ̀rẹ̀ sí ní take care màmá. Màmá rẹ́rìn-ín, màmá will be in a good mood. Ṣóyè yín? So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ara màmá ò wá yá ń jọ́ yẹn. There was a doctor on this TikTok. They were now saying Dókítà àbí nọ́ọ̀sì wo ló wà níbí báyìí tó lè bá wa treat màmá? Pé dókítà àbí nọ́ọ̀sì wo ló lè bá wa treat màmá? Dókítà yẹn dẹ̀ sọ fóun pé òun lè treat màmá. KBJ kò ní dáa fún ẹ. Òun lè treat màmá. Woman yẹn láti UK, ó dẹ̀ fún dókítà yẹn lówó, wọ́n jọ sọ̀rọ̀. Ó rí pé dókítà ni. Ó wá fún dókítà lówó, ó ní kó lọ rí màmá, kó lọ assess màmá. You know, before you prescribe medication or before you provide treatment, you have to visually assess your patient. And if you need to go further by carrying out some tests, you have to do that. This doctor went to Mama's place, saw Mama, did some assessment on Mama. It's not as if pé ó treat wọn blindly ngbà yẹn o. And this woman paid her a lot of money to take care of Mama. Later on ni wọ́n wá find out pé doctor yẹn vet doctor ni. So it was not as if that woman sent a veterinary doctor to go and treat Mama. It was not as if she sent a quack doctor to go and treat Mama. Where were you, Wunmi, when Mama was sick? Tó jẹ́ pé outsider ló rán help sí ìyá ọkọ ẹ̀. Where was Temi when Mama was sick? Tó jẹ́ pé outsider ló send the help sí Mama. If you claim that you are fighting for Mama right now. Immediately, the woman found out that the doctor was not who he said he was. That the doctor was not who he was, who he said he was. They stopped the treatment. The woman now told the mama to go to the hospital. So mama went to the hospital. Ṣó lórí burúkú ni yín ni? Ọ̀rọ̀ àti last year. And lẹ́yìn gbogbo ìgbà yẹn, ṣé mọye ìgbà tí ìyá yẹn ti sick, tí woman yìí náà tó jẹ́ òun ló ń sanwó treatment mama. Wùnmí bọ́tà, owó hospital yọkọ ẹ mélòó ló sọ? You will just be looking for something to shut someone up, to change narrative. So there is nothing like abẹ́rẹ́ ajá. Ẹ jọ̀ọ́, ẹ má spread news yẹn. Is TikTok Comfy here? Ṣé Comfy wà ń bí ni? Please, Comfy, I am pleading with you right now. Narrative abẹ́rẹ́ ajá yẹn, ẹ jọ̀ọ́ ẹ má gbé sórí wall yín. Nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ yìí o. Mo dẹ̀ ń sọ fún yín pé ẹ nídìí màmá. Mi ní kẹ́ má ṣiṣẹ́ yín o. Ẹ má gbé narrative àti drag màmá síta. Ẹ jọ̀ọ́, ẹ má gbé narrative tẹ máa fi drag, tó máa fi sọ pé màmá gba abẹ́rẹ́ ajá o. Táwọn ò bá kí ń ṣe olórí burúkú, ṣó yẹ kán sọ yẹn? Ṣó yẹ kán sọ yẹn? I'm telling you guys, you need mama. And if you think you don't need mama, continue and be dragging her. Wọn ò fún ìyá Mohbad ní abẹ́rẹ́ ajá o. Wọn ò fún ìyá Mohbad ní abẹ́rẹ́ ajá o. And this news tó gbé síta yìí àti last year, bóyá last year November àbí October lọ̀rọ̀ tó ń ṣẹ̀gbé síta yìí o.
Tẹ́yìn èèyàn fi máa rò pé is of recent. It is not of recent.
Ladies and gentlemen, it is clear that Wunmi and her sister, both of them, they are so aware, so aware of what's happening. Very much aware of what is happening. In fact, Karimo knows a lot. That is why she kept on advising her sister to never, ever, in any way, regardless of whatever it is, go against Mohbad's mother. I want that to sink in. That is because if she does, she has more to lose. Meaning the only thing that is keeping you stable, the only person that is keeping you in form and in shape, and you have not been broken into pieces by the what is it called? By the baton of the correctional center, the prison, is this woman. Once this woman turns against you, your life is upside down and will be destroyed. In fact, all your lies will come out like a rushing tap. Why will Karimo give such an advice? Because she is aware of the atrocities of her sister. She knows that her sister is involved in the demise of Mohbad. Yeah. Involved in the demise of Mohbad. She's also aware, and of course, she knows that that child, Liam, is not for Mohbad. But in as much as Mohbad's mother continuously stand by her, meaning keep on feeding Mohbad's mother. Keep taking care of her. Keep making her feel good. Call her once in a while and send food stuff to her. Make her feel good, meaning bribe her. Make sure that her mouth is continuously chewing food from your end. By so doing, she will not go against you. She said she had advised her sister. She had told her, whatever you want to do, whoever you want to insult, whatever shit wants to come out of your mouth, make sure that you keep Mohbad's mother by your side. Because the day she turns against you, that will be the end of the journey for you. And lo and behold, as God would have it, let them gather. As long as they are gathering, they are meeting, is not of God, it's not for justice. Definitely, their gathering will be destroyed. And here we are today, still on Justice for Mohbad, but with a new twist. With a new twist. And that twist, I want that twist to continue to be twisting. Because imagine the amount of info, details. I just want Mohbad's mother to first of all, apologize and repent. You know, when people want to say things that they are directly and indirectly involved in, our own role in whatever it is that happened, she will first start with, I'm sorry, I did this, I did that, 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 forgive me. Then it will be convenient, comfortable for her to now say the role that she played. Like how Karimo told us that she had taken her sister down to the US Embassy in the hope that they would grant her visa to run out of Nigeria. But the embassy said, go and face justice. Don't come here again. We don't want someone like you in the US. We have our own problems. We have our challenge. We have serial killers. We have terrible people over there that we are dealing with. Don't bring yours over there. So it means if Mohbad's mother wants to make people see the softer side of her, she will start with, please forgive me. I did not expect that I will be doing what I did. They took me and gave me water, and now I don't know what I did. Blah, blah, blah. She will start with all of that so that people will pity. Already, people are already giving her excuses.
They're already preparing excuses for her to jump on. They said, oh, it was Juju that was used. It was Muti. They used Muti on her. Oh, no, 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 no. It was Juju that was used on her. No, no. So she can ride on that and begin to spew whatever it is, regardless of our own role in it. This is what we did. This is how we did it. This is what I overheard. This is what I saw. This is what I captured. This is who told me this. In fact, Adura and her mother are now together. They have realized that the journey is a journey of no return for them if they pursue it. So everything has turned upside down. Wunmi is on her own. Wunmi is on her own. Now, how much are they going to offer to Mohbad's mother to convince her to continuously support Wunmi? That is the question. How much are they going to offer to this woman? How much? How much are they going to offer to her? That's the question. Already everything is upside down. We are hearing stories such as, oh, she sold some of Mohbad's property and she did this, she did that, and Wunmi is not happy. Wunmi is like, how dare this woman take action without me being involved? Can you see? Can you see what we've been saying all this while? Now, let us look at the part where they said they wanted to buy Mohbad's mother. Yeah, seriously, that they wanted to RIP Mohbad's mother. This is not a joke. This is not a joke. I told you, this is more of a prophecy. I was telling you guys, I said you are going to see what's going to happen soon. Can you imagine? You heard Karimo talk about veterinary doctor, that they brought in a vet that treats animals. They want the veterinary doctor to inject Mohbad's mother the same way Mohbad was injected. Auxiliary nurse, veterinary doctor. So Mohbad's mom was about to be pied. In fact, they said she... Oh my God. Oh my God. So this woman was so comfortable with people that, in fact, this issue, it is not clear. According to Mohbad's mother, my son told me, that is Adura, that it was Darosha that chased Prime Boy because Prime Boy had some juju on him. So when Adura punched, Adura felt uncomfortable. So maybe when Mohbad fought, then hit Prime Boy, then something happened to him, they eventually pied him. Okay. Was there a cut? Maybe, maybe not. Why was a nurse called? Wunmi said, no, I was cooking Friday. I don't even know. He's the one, no, he's juju. So they had sold that story. And the Iyabo Ojo and Bush Baby, you know, Shekpeteri and Bush Baby, Tonto Dikeh, with their so-called senator. You know that senator, the one that was it, I think the one that slapped someone or did something. He said he has something. Anyway, don't let us go into that. They looked for this senator that was so unkind to his senatorial district and is about to lose it. No one is interested in him anymore. They brought him in with brown envelope to present to Mohbad's mother. The only noise that came from Mohbad's mother's mouth is, hey, hey, help me look for Sam Larry. No, it started with Naira Marley. Then she started adding Sam Larry after a while. And we were kind of confused. Then she talked about Mohbad's father saying to her, I have told Prime Boy to run. She said, why will you tell Prime Boy to run? Now, I have issues with that. You cannot tell Prime Boy to run. According to her, she said the reason why Mohbad's father told Prime Boy to run is because Mohbad's father was also servicing Prime Boy's mom. Can you believe it? That's what she said. Now, she said that's why. Now, I said to myself, okay, Prime Boy is guilty. Is Wunmi not also guilty? Why are you rooting for Wunmi? He said that Mohbad's father wants to put everything on Wunmi. Why? Because Wunmi supported her. Wunmi brought her in. Wunmi gave her that position that she wanted all this while that Mohbad's father has been denying her. So because of that, and because Big, big money was coming in. Donation, check. She has ever seen millions in her life. Everything started tumbling in and she felt comfortable. She said, today is today. Today is the day of vendetta. I must be against this man. So what has happened? What changed Mohbad's mother? What changed her? Two things. In fact, let me make it three. One, God put everything in place. Two, greed. Money is no longer coming to her pocket. Money is no longer coming again from donation and people showing pity and empathy and all of that. It's no longer coming anymore. Nothing is coming in. She's on her own. And Karimo, immediately Karimo came out to talk. Of course, she realized that Karimo is not Mohbad's father's girlfriend. So you cannot begin to say, hey, the reason why Karimo is talking against Wunmi is because... No, she realized that there is something that she needs to work upon. Like it's time to take action. Karimo said if they drag anybody, I think there's this liar guy or liar lady. If you drag liar, liar is the one giving information to me, blah, blah, blah. She's not the one, blah, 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 whatever. We don't really care who is giving any information to anybody or not to anyone. The most important is justice for Mohbad. So slowly, everything will begin to fall into place. Exactly. It is not possible for their wickedness or their wicked act to stay strong and stable. No, not at all. They can be solid. In as much as those in light, those that are real, really injustice for Mohbad, as long as they keep on pressing, pushing, for sure, the little vermins, bacteria, virus that gather themselves saying we are Team Wunmi, they will eventually fall down. Yakata. Right now, everything has turned upside down. Their voice note is out there. Money is no longer coming into their pockets anymore because Wunmi is not going to pay them. Or maybe they are happy. Oh, Wunmi, give us money to help you convince Mohbad's mother. So right now, the focus is how can we convince Mohbad's mother? How can we work on Mohbad's mother? How can we work on them? How can we create more scandal? Is there any audio that we can throw out of Karimo to discredit? So it's all about discrediting. But from the look of things and from the shape of things right now, they have decided to turn against Mohbad's mother. I'm talking about Team Wunmi. Apart from maybe one or two, they have decided to turn against Mohbad's mother. That's just it. They want to discredit her. They want to, but they are afraid because it doesn't make sense. How can you discredit Mohbad's mother? They said, hey, Mohbad's mother should go to the police station. Then some of them say, no, Wunmi is the one that should go to the police station, arrest Mohbad's father, arrest Mohbad's mother. Can you imagine how wicked people can be? They said that Mohbad's mom wants to RIP Wunmi. Can you imagine? Bunch of wicked people, confused people, upside down people. Can you imagine? Can you imagine? Bunch of wickedness. Bunch of wickedness. But the advice that Karimo gave her sister is of no use. Maybe Wunmi will go back, send money, food, and I think since money is no longer coming in and there is no future on I'm not going to get DNA done, and there is no hope that money is going to come forth from Mohbad's music revenue. It seems all the money she stole in time past, the money has sort of dwindled. The remaining that she has with her, she's hoping that she can use the money to travel with her child. She's hoping to go to the US or Canada, either of it. She doesn't know what to do yet. So she's confused. Things are bad. She might not be able to get visa to go to any of these countries because people have already registered her name there as a serial. So Wunmi is kind of like, where am I going to go to? Is it Europe? You know, she has a strong heart. She's on the street. She has been there on the street. So she'll be thinking anyhow, let me see where I'm going to head to. But she has to go there with Liam. That's like a burden on her. Liam was so good because she thought she was going to harvest what she did not even sow. But now that none of these things are working, Let us see the new dimension that they will come out with. Wunmi, you're on your own. This is the end of the journey. They call them Olule Nation. Still on Justice for MOHBAD.